Bó bá ṣe jẹ́.
Àdùbí ti jẹ ẹran sunkún-sí dáràn nìbàdàn. Àdùbí tí kò bára rẹ̀ nìbàdàn, bóyá ni kò ní í ṣẹ̀wọ̀n. Lásìkò tí à ń kọ ìròyìn yìí, inú àhámọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àfúrásì ọ̀daràn kan, Peter Àdùbí, tó fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 13 kan sùn wá. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé ọjọ́ 8 oṣù kìn-ín-ní ọdún yìí ni àwọn ọlọ́pàá lọ́ọ́ fọwọ́ òfin mú àfúrásì ọ̀daràn náà níbi tó ń gbé pé kó wáá ṣàlàyé ohun tó ṣe fún ọmọdébìnrin ọmọ ọdún 13 kan tí wọ́n lọ fipá bá sùn láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Ọláyinka Àyànládé, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Furcabee ọ̀sẹ̀ tó kọjá pé òbí ọmọdébìnrin náà ló lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí lẹ́yìn tí wọ́n ṣàkíyèsí pé ọmọ náà ń gàdí rìn, kó lè rìn dáadáa nígbà tó jẹ́ wípé ipa ní àfúrásì ọ̀daràn náà fi bá a sùn. Àtẹ̀jáde kan tí alūkkóró fi síta lórí ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣàlàyé pé ní nǹkan bíi aago 8:30 aṣálẹ̀ ọjọ́ 8 oṣù kìn-ín-ní ọdún yìí ní alágbàtọ́ ọmọdébìnrin náà lọ́ọ́ fẹjọ́ sùn ní tẹ̀sán ọlọ́pàá kan tó sún mọ́ wọn. Wọ́n ṣàkíyèsí pé ọmọ náà kò lè rìn dáadáa nítorí bó ṣe jẹ́ pé tipátipá ni àfúrásì ọ̀daràn náà fi bá a sùn. Wọ́n fọ̀rọ̀ wá ọmọ náà lẹ́nu wò, ó sì jẹ́wọ́ pé lóòótọ́ ni Àdùbí máa ń fipá bá òun sùn àti pé láti ọdún 2022 ló ti bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ pẹ̀lú òun. Wọ́n lọ́ọ́ ṣe àyẹ̀wò sí ọmọ náà, èsì àyẹ̀wò ọ̀hún sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 13 náà sùn. Lójú-ẹsẹ̀ ni wọ́n ti fọwọ́ òfin mú Àdùbí jù sí àhámọ́ àwọn ọlọ́pàá láti lè ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí tí wọ́n ń ṣe lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Alūkkóró ní àwọn ń bá ìwádìí àwọn lọ lórí ẹ̀sùn náà, àwọn sì máa fojú àfúrásì ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ tí ìwádìí bá ti parí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.